Àwọn mínísítà yóò ṣe ìpàdé pàjáwìrì lórí ìwọ́de tó ń bọ̀. Ìjọba àpapọ̀ ti pe ìpàdé pàjáwìrì lónìí Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́ látàrí ìwọ́de tó ń bọ̀ jákèjádò orílẹ̀-èdè yìí ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí. Èyí wáyé lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Tinubu ti pàrọwà fún àwọn tó gbé ìwọ́de náà kalẹ̀ kí wọ́n fún ìjọba òun láàyè láti ṣe ètò. Ìpàdé náà ló ní í ṣe pẹ̀lú àwọn mínísítà àti àwọn akọ̀wé fún ìjọba àpapọ̀. George Akume, olùbádámọ̀ràn fún ààrẹ lórí ètò ìmúlò àti ipò ìdojúkọ, Hadiza Bala Usman, olùdámọ̀ràn fún àlàyé àti ète, Báyọ̀ Ọ̀nànúgà àti mínísítà tẹ́lẹ̀ fún ọ̀dọ́ àti eré ìdárayá Sunday Dáre wà lára àwọn tí wọ́n pè fún ìpàdé náà. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè ìpàdé o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.